Kàrí ọ̀rán mo mọ̀ arán ọ líṣẹ́, kàrí ọ̀rán jẹ́mi rán ọ líṣẹ́, kàrí ọ̀rán mo mọ̀ arán ọ líṣẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà pátápátá, ẹ súnmọ́ mi síbẹ̀, ẹ jẹ́ ká relé bàbá tó bí yín lọ́mọ. Ká lọ kì í bí ológun kẹ́kẹ́, ká lọ kì í bí ọlọ́gbọ́n àbàjá. Ìjẹ̀ṣà mòró, ẹ̀yin lọmọ ẹlẹ́yìn àtẹ̀ǹká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ẹ̀yin lọmọ bọ̀kún rémi, ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ tí ń wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ tí ń wọ̀, òbí tó fẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ tẹni awọ̀ sínú igbó, ọmọ orúkú burúkú aró òmu jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ẹ̀yin lọmọ òkúta kan ẹgbàá kan, òkúta méjì ẹgbàá méjì, òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta, òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin, òkúta márùn ẹgbàá márùn, òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà, òkúta méje ẹgbàá méje, òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, òkúta mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Èèyàn tó bá ṣẹ̀ wá ló ṣẹ̀rọ wá pé nílé bàbá yín. Ẹ̀yin lọmọ apanàjàre gbógun gbòòrò àfìlàkà lójú ogun, gbógun gbòòrò ọ̀hún ló tún lọ òkè àtọ́ èsùn ọ̀fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ òjẹ̀ṣà ẹ̀yẹlé jẹ́.